سجام لا يصبرون شوية عن ذكرنا شوقا فليس لمن يريد منام.
شوقا وليس لمن يريد منام.
Àfáà ní.
الليل ناجي والعصاة نيام.
Àfáà ní òru ti ru.
والعصاة نيام.
Ẹlẹ́sẹ̀ wá ń sùn.
والعارفون لدى الجليل قيام.
Àrífún àwọn ẹni Ọlọ́run, àwọn sàásàn ládàrí jẹ́ ìlú kìíyàmú, àwọn dídé lóru oṣù ohun èé dójú wọn nítorí tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo òru kìí sùn. Olúwa mi nà léèdì.
وتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
Lailatul Qadr. Àwọn àfáà wòye yí pé àwọn tá a jẹ́ ìjọ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ó ṣà wá lẹ́ṣà pẹ̀lú nǹkan méje. Lọ́lọ́run ọba ló fi ṣà wá lẹ́ṣà tó a fi yàtọ̀ sáwọn ahúnmà tó kù. A fi yàtọ̀ sí ìjọ Musa, a fi yàtọ̀ sí ìjọ Isa, a fi yàtọ̀ sí ìjọ Ibrahima, a fi yàtọ̀ sí ìjọ Nuhu àti gbogbo àwọn tó kù. Àkọ́kọ́ ni pé kò sí ànábì kan tó wá síwájú Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n sọ fún ìjọ rẹ̀ pé kóńtù.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Kò sí ìjọ náà nínú gbogbo ìjọ tó ti síwájú tọ́lọ̀ ń pè níjọ olóore.
كنتم خير أمة.
Gbogbo wa náà sì níjọ. Àmọ́ àwọn àhúmà tájálù ànábì àwa lọ́lọ́run pè bẹ́ẹ̀ ìgbé kóńtù.
كنتم خير أمة أخرجت للناس.
Ẹ máa jẹ́jọ́ olóore, ó rí jẹ́tì náà. Lẹ́ jáde, ẹ máa jáde, ẹ máa báwọn èèyàn sọ̀rọ̀. Ta'muruna bil ma'ruf. Ẹ máa láṣẹ pé wọ́n ṣe dáadáa.
وتنهون عن المنكر.
Wọ́n gbọ́ má ṣe tí ọ̀dà.
وتؤمنون بالله.
Wọ́n gbọ́ nígbàgbọ́ sọba tó dá wọn.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Àwọn alùpùpù yẹn náà bá gbà bẹ́ẹ̀ ṣe gbà ní lákàánà.
خيرا لهم.
Ọlọ́run kò bá lóore fún wa máa.
منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Àkọ́kọ́ nìyẹn nínú ẹ̀sà tó lọ ń sà wá. Ẹ̀sẹ̀ lẹ́ẹ̀kejì tó lọ ń sà wá ìjọ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo bí ilẹ̀ lọ́lọ́run sí mọ́sálásí wa tó bá ti
Nìkan darí kiri kalẹ̀.
Kò rí fẹ́ fáwọn tọ̀hún. Àwọn ó kéjì wọn ni kò sí ní mutlak. Ọláyè tó ti ní wọ́n máa jọ́sìn bí wọn ò débẹ̀ wọn ò lè jọ́sìn ń bò míì ó ní wà lọ́lá.
ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
Ọlọ́run nílẹ̀ ọ̀la.
ولولا دفع الله الناس بعضهم ببعض.
Ẹ̀kọ́ òǹdájọ́ apá kan kọ apá kan ní.
لهدمت صوامع.
Ọlọ́run ní àsọ̀wámíù gbogbo tí ń kàkàlẹ̀ wọn ilé ìjọsìn àwọn kan ní sọ̀wámíù ilé ìjọsìn wọn ní.
وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Gbogbo bí àwọn tó sọ ya.
Sọ̀wámì ò tọ́sọ̀ òun.
وصلوات.
Sọ̀rọ̀wátò ààyè ìjọsìn ni tí wọn bá débẹ̀ wọn ò lè ṣàdúrà ń bò mí, wọn ò lè sí lọ́hùn bò mí. Àmótú àwa alẹ́ àwa wúmà nábì àdìsí wáyé pé
جعلت الأرض كلها مسجدا.
Ọ̀rọ̀ ànábì ní gbogbo ààyè.
جعلت الأرض.
Gbogbo ààyè lórí ilẹ̀ yìí pátápátá lọ́lọ́wọ́.
جعلت لي الأرض كلها مسجدا.
Ẹgbẹ́ ànábì ní Ọlọ́run ṣe fún mi gbogbo ààyè láyé lọ́lọ́run ṣe mọ́sáájú fún mi tó bá ti mọ́.
وطهورا.
Gbogbo ibi tó bá ti mọ́ lọ́lọ́run ṣe mọ́sáájú fún mi.
فأيما رجل من أمتي أدركته الصلاة فليصلي.
Ibikíbi tó ọba tí ọba jẹ́ rí títì, ìbá jẹ́ rí títì, ìbá síbẹ̀ mọ́ tí ìrùn bá ti bọ́ mbẹ̀ máa kí Ọlọ́run ò sẹ́yìn fún àwọn wúmọ̀ yòókù báwọn bá débi sọ̀wá níhù tí wọ́n débi wà bí àwọn tí wọ́n débi àtàrà wá tún wò lè kírun.
من أمتي.
Ẹlẹ́kẹta,
تجاوز عن
Umma Nabi tó ṣe fún wa òun lọ àwa ní ẹni tó gbé gbogbo tí bá jẹ́ àṣìṣe wa, àṣìṣe ni o, agbàgbé ni o, Ọlọ́run sì gbé kó fún wa pé nítorí ẹ̀jẹ̀ yíyá ó ní hamana Rasul.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
Àwa wúmà nábì ló ṣe bẹ́ẹ̀ fún pé látọ̀ àyíṣì náà.
إن نسينا أو أخطأنا.
Kò ní bẹ́ẹ̀ fáwọn wúmà yòókù bí a bá ti sì ṣe yọ gbà wọn mú ni yóò sì fọwọ́ yà jẹ wọn.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
Ó wọ náà. Bẹ́ẹ̀ fáwọn wúmà yòókù èké tí ẹrù tí wò lè rù lọ́lọ́run gbé kọ́ wa lọ́rùn, àwa wúmà nábì lọ́lọ́run gbé ikú òfún.
ربنا
Ó wọ náà.
ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Wàhámà. Àwọn ọmọ ànábì nínú tọ́lọ̀ ṣe fún wa tó jẹ́ ẹlẹ́karùn-ún, kí ni àwa ló ṣe ìgbésí ayé wa nírọ̀rùn, kò rí bẹ́ẹ̀ fáwọn tó síwájú. Gbogbo ọ̀nà tó gbé wọn ni ọ̀nà tó nira ni inú rọ̀rùn ẹ̀ lóṣù tá a wà yí pé gbàtí sọ pé alladhina amanu kutiba alaykumus
عليكم الصيام كما كتب على الذين من قبلكم تتقون أياما معدودات ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين ومن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
la'allakum
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن شهد منكم الشهر فليصومه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Àwa ọmọ ànábì ló ṣe yí òfin. Wọ́n láwọn tí wọ́n ti wá bí fún ọ̀wà ọ̀nà tó fi fún wọn kí wọ́n gbààwẹ̀ ọ̀nà tó nira ní irú èyí tó ní kí Sàkárì yọ gbà. Kí ni tó ní ọgbà? Ó ní mo ní ọgbà àwẹ̀ fọ́jọ́ 3. Àmọ́ sára tí rẹ̀ ní pé.
ثلاث ليالي.
Sọ́tà ìyá dìbò.
ألا تكلم الناس ثلاث ليالي سويا.
Ó ní ọgbà àwẹ̀ lóòótọ́. Àmọ́ májẹ̀mú tó gbé dáwẹ̀ wù.
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاث ليالي سويا.
Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Nínú ara rẹ̀ ọmọ yìí pé o ní pírọ́blẹ́mù, ó fẹ́ kí ìṣẹ́jú kan wọ́n tètè pé kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, torí inú ní màánú dẹ̀rọ Ọlọ́run kan lọ̀rọ̀ tá à ń sọ yìí. Tó fi wá mà bí ó ṣe nira fáwọn tó ti síwájú, Ọlọ́run á lódìdí ọjọ́ 3 kó fi gbà àwẹ̀. Àwẹ̀ tó sì gbà, àwẹ̀ ẹnu ni, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fódìdí ọjọ́ 3.
ألا تكلم الناس ثلاث ليال سويا.
Àmọ́ gbàtọ́ kan ti wúmà nábì, Ọlọ́run ní yùrídù.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ó ní ẹ gbààwẹ̀ lọ́sàn-án, tó bá ti dalẹ́ túnú. Gbogbo ní tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa ṣe, ẹ lè súnmọ́ àwọn aláàlí yín, àwọn ìyàwó yín, gbogbo ẹ̀ ó fìrì wa. Ọlá kó ṣe rọrùn, bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá ń gbà, tọ́nà bá jìn, ẹ filẹ̀, ẹgbà ń jọ́ mi, ó ṣe rọrùn. Ẹ̀yin tẹ́ gbà, tẹ́ fi dàgbà, tínú tì má, ẹ filẹ̀ máa bá àwọn èèyàn, ó ṣe rọrùn. Kò rí bẹ́ẹ̀ fáwọn tó síwájú.
Allah.
Ẹ̀kẹfà tó ṣe fún wúmà nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Òun wá ní ó sì yí wọ́n rọrùn fún wa ni wá kókó gbé ìṣòro kù fún wa. Ìgbésòro kù fún wa. Ní tó fi ṣe súnà fáwọn kan tó bá ṣẹ́kù bì sí ni ìdààmú láwà. Tó bá ṣe ní bóyá ànágbà ẹ̀mọ́ ṣe ní kọ́ máa pa ọmọ rẹ̀ wú. Lọ́yà náà káà náà máa kódà kan náà máa pa gbogbo ọmọdé àkọ́bí yóò ẹ máa dún fẹ́mi Ọlọ́run ni. Tó bá di ìgbàlẹ́ ọmọ pé bá ńlá sọ̀rọ̀ ni. Lọ sí Bákọ́rà. Ọlọ́run gbé kó orí bẹ́ẹ̀. Wo 158.
158 now.
Ọlọ́run gbé kó fún ànábì torí umma tí ń bọ̀ tó jẹ́ umma Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run gbé kó. Ibẹ̀ ló ń lọ.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Tí Bákọ́rà àbíyájì kàràkàrà bí kan lọ́wọ́ sí. Man ja'ala alaykum min haraji. Millata abikum Ibrahim. Wa laqad sammakum muslimuna. Ayadakumullah. So, Anabi Ibrahim.
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج.
Min haraji.
ما جعل عليكم في الدين من حرج.
Ó máa nábì lọ́lọ́gbé kó fún kò rí
ملة أبيكم إبراهيم.
Millata abikum Ibrahim náà lọ́mọ ẹ̀ta ní ọ̀pá. Àmọ́ ń bọ̀ gbére tiwa, Ọlọ́run ẹ má pa ọmọ má, ẹran ni ẹ má pa.
وفديناه بذبح عظيم.
Ẹnu tó fún wúmà nábì, òun ni yóò lùmù jùmọ̀. Kò sí wúmà àwọn ànábì Ọlọ́run tó lọ síwájú kan tí wọ́n ní jímà, tí wọ́n ọ̀gá ní jímà, àwa lọ́lọ́run fún jímà, wúmà ànábì ló fún jímà, ó fún wa láti fi ṣe kò ń jẹ ìsìjábà tí mẹ́mẹ́ tá ànábì ní láàrin asir sima group. Àkókò kan bí àsopọ̀ ìsìjábà tó bá gẹ̀ẹ́tì ẹ̀, kò sí tó bẹ̀rẹ̀ tọ́lọ́wọ̀n yìí ṣe. Èyí tó ṣẹlẹ̀ keje ń bẹ̀, ó wà nílé láti kọ́ tó fún àwa tí ó fún ìjọ míì òru yìí ni. Wípé òru tẹ́ gẹ̀ẹ́tì ẹ̀. Wípé kí n gbóòrò yìí kalẹ̀ fún yín lóru tí màá fi yín ṣe kò ń gẹ́. Torí kí ni àwọn tó mú wá bí fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n gùn lẹ́bi gan. Báyìí máa gbogbo àríkà ànábì nú 1000 years, ó di 50 years péré. Bọ́bá ń wọnú tàn, ó ní 450 years ń bẹ́nu wọn, ó ní 600 ń bẹ́nu wọn, ó ní 800 ń bẹ́nu wọn. Wọ́n gùn lẹ́mìí, wọ́n ní táìmù tó pọ̀. Ẹ́ wọ́n á gùn lẹ́mìí gan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n ráyè láti fi sin Ọlọ́run. Wọ́n rí àyè. Ọ̀sẹ̀lẹ̀ náwọn lọ́nu yìí náà, àwọn bàbá àgbàlagbà jọ wọ́n bá ìgbà.
Wálídù wa wọ́n ní tá ilẹ̀ bá tá a bá nílẹ̀ sú. Ilẹ̀ sú tá a nílẹ̀ sú yìí o, àwọn àrètí wọ́n pàṣùbà bàbá làwọn kọ̀ rẹ̀ àwọn pàdé òdìdí Àlùkùránì nìkan. Tá a bá ká Àlùkùránì ẹ̀yọ̀ kan tán, àwọn àkídà rẹ̀ mẹ́rin sáré kan wà gárúbá yẹ̀mí ní wá sí nàlá wọn ò nítorí ẹ̀ pàṣùbà. Àwọn tó máa kárù ní àwọn tó máa àbúrò nítorí ẹ̀ tó àwọn ó ṣe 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 wọ́n ní táì láti fi ṣiṣẹ́ àkókò yẹn gùn. Gbogbo àwọn tí wọ́n wá síwájú ànábì àkókò wọn bàtà ànábì dé ọlọ́ni ànábì ní àmẹ́rù húmàtí.
بين 60 و70.
Táwọn àjọ mi àwọn máa lò Bẹ́ẹ̀nà 60 wa 70, wọ́n máa lò ó láàrin 60 sí 70.
بين 60 و70.
Ẹni bá kọjá àgbà wọn àánú lórí gbà. Ọ̀gá ló wí o, àná Muhammad ló wí. Àsìkò lẹ́yìn ọmọ tẹ̀mí láàrin 60 sí 70 ni táìmù ò sí. Kò wá sí táìmù yẹn, báwo la ṣe wá fẹ́ benefit? Àwọn tọ̀hún ní táìmù, àwọn fi sọ, wọ́n fi sí lọ́hùn, wọ́n fi jèrè. Àwọn ò wá rí táìmù. Ọ̀nà wo láwàá gbà táwọn ó fi wá rí wéèrè táwọn eléyìí náà jẹ? Tọ́lọ́ yìí sọ fún wa pé wàrà á sì rí ìnà rìzánù
لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Àkókò ògùn mọ́. Ọlọ́run wá fún wa ní short cut. Pé ẹ̀yin ò ní táìmù pípọ̀ o. Àmọ́ nítorí tànàbì sallallahu alaihi wasallam tẹ́yìn dẹ̀ jẹ́ umma rẹ̀, ẹ jẹ́ kí n wá fún yín ní nǹkan kan tí ń fáwọn tọ̀hún. Nítorí wá fún wa tí ò fáwọn tọ̀hún náà lòru òní. Ọlọ́run jẹ́ fún yín lóru kan o. Inna.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Ọlọ́run inna anzalnahu fi laylatil qadr.
القدر.
Òru òní ni.
وما أدراك
Ẹ̀kọ́ bá ṣẹlẹ̀ nínú ọjọ́ ní fọ́jọ́ lápọ́nlé, ọgbọ̀n ọjọ́ ayé ọ̀yàtọ̀. Àmọ́ ìtò fún tí a bá ní yọmùlì kí ló fún lápọ́nlé? Bíbí ànábì ń bẹ̀ ni.
صلى الله عليه وسلم.
Yọmùlì jimá kí ló fún lápọ́nlé? Bíbí ànábì Ádámà ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ láì kọ̀ọ̀kan gbogbo àwọn tani gbogbo ta èwo la dá ní ara lọ́wọ́ ara wa tí ń jẹ́ dábàá, Ọlọ́run ló dá gbogbo ẹran. Ó sì tún wá lẹ́nà kan lọ́lápọ̀nlé, kí ló jẹ́ kí rànkúmi sọ́nù wọ lápọ̀nlé? Wọ́n ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé á sì yí.
ناقة الله فذروها تأكل في أرض الله.
Owó yìí ti tọ́lọ́run ní gbogbo ẹran. Àmọ́ ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ rẹ̀ ọjọ́ lápọ̀nlé bẹ́ẹ̀ nìkan kọ̀ọ̀kan. Ìtọ́jú oṣù yọ lápọ̀nlé, pàápàá jùlọ òru ní àrùkọ́ àná ni. Tọ́lọ́run sọ̀kalẹ̀ ní ẹ̀ ń bọ̀ díẹ̀ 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 tọ́lọ́run wá pé Ọlọ́run wá ń tó bá ti dòru mi òru kádàrá ń bá bọ̀ láti sàbán nípsì sàbán nínú òru táwọn àfa fi yìí sí ni. Rọ́jà bùnà bẹ́ẹ̀ ìsọ́wọ́ wà nínú rẹ̀ nínú òru tí wọ́n fi yìí sí ni. Àmọ́ kò sí ìtọ́jà bíi Laylatul Qadr.
ليلة القدر خير من ألف شهر.
Àwọn Ọlọ́run ló ti wá. Ẹgbẹ́ òru kan lòru òní o.
خير من ألف شهر.
Tó ní ọlá ju ẹgbẹ̀rún oṣù lọ, wọ́n náà wá sí ẹgbẹ̀rún oṣù.
80 something years.
Iye ọdún tí ń jẹ́ That's 80 something years.
80 something years.
Òru ẹyọ kan.
Òru ẹyọ kan. Àṣeṣẹ́ tó ọba ṣe lóru òní, o ti ṣiṣẹ́ 80 something years.
Hayyakumullah.
Wá wò tó ọba wá ń ṣe lọ́dọọdún bẹ́ẹ̀ yẹ ọdún tọ́rọ̀ bá ní olùláyé wo iye àjọ tó ti dá. 84 o ṣeun, 84 years
And 4 months.
And 4 months, 84 years and 4 months. Àwọn Ọlọ́run ló ti wá ipe alẹ́ òní nìkan.
ليلة القدر خير من ألف شهر.
Iṣẹ́ tó ọba ṣe ní májúmọ́ òní ó ti ó lóore jèyí tó ṣe ní 84 years and 4 months lọ. Rìwọ́ọ̀dù tí wọ́n gbé fún ọkọ̀ òṣìṣẹ́ ẹjọ́ kan ta ló fún fún ànábì. Ibi kó lè sẹ̀rìn àjò wa ní kúkúrú àwọn nígbà lásìkò púpọ̀ àmọ́ káà ní ó lè benefit gẹ́gẹ́ bí àwọn tó lọ lè kóríire wa kó lè ṣe déédéé tiwa kó kọjá tiwọn. Ọlọ́run ẹ̀jẹ̀ fún yín lóru kan.
تنزل الملائكة والروح فيها.
Ọlọ́run lóru kan tó gba màláíkà Ọlọ́run tó bá ti dà ṣùgbọ́n àdé lọ́tẹ̀ káàdì àwọn tí máa sọ̀kalẹ̀ wì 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 gbogbo orílẹ̀ ó ti kún.
والروح فيها.
Ìrírí ló sì wà láàrin wọn.
بإذن ربهم من كل أمر.
Ọlọ́run yóò dé bẹ́ẹ̀ min kulli amri ẹni tó fowó.
من كل أمر.
Ẹni tó fọmọ.
من كل أمر.
Ẹni tó fẹ́ mọ́.
من كل أمر.
Ẹni tó bá làáfíà.
من كل أمر.
Ọ̀n wá kò ká ní Ọlọ́run lóru ni gbogbo ń téèyàn bá gbé síwájú òun Ọlọ́run ní bùkátà òun ọ̀sáyẹ̀.
بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Òun Ọlọ́run ọ̀sáyẹ̀ wípé òru ni tí ẹ bá fẹ́ máa bá gbára òru ṣe tó àṣẹ láti kájìrì lọ́dún kan ti pẹ́. Christian lọ wá síbẹ̀ wípé àwọn mùsùlùmí tí wọ́n máa ń pè yìí èyí ẹ̀ má bì fọ́ ọ̀kú tó wá a wá parí láàárọ̀ wọ́n sàn sáré ọ̀nà fẹ́ rí ọwá wálé ọ̀rẹ́ wa mú kí ló dé? Ah, ó ní bí ìlànà tàwọn òun gbọ́dọ̀ jẹ́rìí testimony òun gbọ́dọ̀ ṣe mọ́ní kí ló ṣẹlẹ̀. Ó ní fáìlì kan bẹ tóun ti wá ní ìsílẹ̀ lọ́dún 2 ìgbésí ayé náà wá ní ìgbésí ayé òun fáìlì òun kò wá síbi tóun ò tí ì wá dé. Ó tún wá ní àbí ọ́fíìsì tó wà ní abroad ni òun tó lọ London òun ò rí ayé ti gẹ̀ẹ́tì wọn o, wọ́n ti gbé fáìlì yìí. Ìwọ ọ̀rẹ́ ẹ̀wọ̀n tó jẹ́ mùsùlùmí máa ń sọ fóun pé táwọn bá dọ̀bẹ̀ wọn àdúrà máa ń gbà ń bẹ́ẹ̀ wá lọ tọrọ wá lọ òun wá wá pẹ̀lú gbàgbọ́. Nígbà tí a ní ká mọ̀dà ní àwọn òní ká fáìlì yìí kó di rírí o, kó lọ́wọ́ ṣe rírí o. Ọ̀nà àwọn dẹ̀ túká ẹni káwọn túká àwọn túká òun lọ sùn òun dé wọ́n á sùn wọ́n á rẹ̀ nìkan tí ń tààpù lẹ́sẹ̀ báyìí fáìlì rẹ̀ wà ń bẹ̀ lẹ́yìn tẹlifíṣàn. Òun á sùn bóun ṣe gbójókè báyìí òun tún lójú pé oorun yìí àìsùn yìí wọra òun tún sùn padà òun tún sùn ọ̀tún báyìí òun tẹ́lẹ̀ ìrìn tó tà gbogbo òun wá taná nítorí ẹsẹ̀ rẹ̀ kó fẹ́ òun wá jù òun wá fomi ṣáájú ó fomi ṣáájú òun wá lọ sẹ́yìn Tẹlifíṣàn òun bá bá fáìlì bẹ́ẹ̀ tó ti bu òun níbi tí wọ́n ń gbájú ojoojúmọ́ kí ló gbé fáìlì débi tóun ti ṣe wàhálà pé ìlànà ojú ọ̀nà yìí nǹkan bẹ́ẹ̀ o òun ó kírun.
Tẹlifíṣàn. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Àwọn Ọlọ́run ló ti wá o, Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ bá gbé débẹ̀ lóru ẹ bá ti gbé débẹ̀ tẹ́ ń dá ara nìyẹn o.
كل أمر. من كل أمر.
Gbogbo rẹ̀ àwọn màláíkà ti wà Ọlọ́run ni wọ́n ní ẹ máa sáyè rẹ̀ fún wọn.
سلام هي حتى مطلع الفجر.
Níbi ìdí ọ̀là àwọn Ọlọ́run yọ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀kalẹ̀ sílẹ̀ ó fi máa òru náà ní torí mẹ́wàá gbẹ̀yìn náà wọ́n ní wá sí. Kò sọ́jọ́ tó mú láàrin mẹ́wàá gbẹ̀yìn tó ṣe láti kábíyì sí ọ̀dọ́dọ̀ Ọlọ́run.
Mẹ́wàá àgbẹ̀yìn náà lànàbì yà wá sí bọ́tẹ̀ pé àwọn afá gbìyànjú bẹ́ẹ̀ wò wọ́n kà títí pé 26 májúmọ́ 27 ni wọ́n kà, àmọ́ mẹ́wàá àgbẹ̀yìn ló ní àwa tó òun náà wá kó tó gẹ̀ẹ́tì ẹ̀ ní. Ànábì náà wá kó tó gẹ̀ẹ́tì ẹ̀ ní òru náà ní. Àmọ́ tó fi lé wa lẹ́nu tá a gbà lẹ́nu ànábì tó ní a máa wí lóru ní pé Allahumma.
إنك عفو تحب العفو فاعف عنا. اللهم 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 إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
Fa'fu anna.
واغفر لنا وارحمنا واعف عنا. واغفر لنا وارحمنا واعف عنا. واغفر لنا